Èèyàn ti bi mí rí pé ṣé tí mo bá ṣe IVF, ọmọ mi ṣé yóò, ọmọ tó bá jáde láti bẹ̀, ṣé yóò lè bímọ? Tí mo bá ṣe IVF, ṣé ọpọlọ ọmọ ọ̀hún ò pé? Tí bíi tèmi, tí mo bá ṣe IVF, ṣé ọmọ ọ̀hún ṣé yóò lè ṣe bí èèyàn? Ìdí nìyẹn tí mo wá fẹ́ jẹ́ kí àwọn èèyàn ó mọ kí lohun tí IVF jẹ́.
Ní báyìí, àkórí ọ̀rọ̀ lónìí náà ni wípé àwọn èèyàn tó yẹ ká gbàgbọ́ nípa ọmọ bíbí. Kí ni a sọ nípa pé àwọn èèyàn tó yẹ ká gbàgbọ́? Bí ẹ ti ń gbọ́ awuyewuye lọ́tùn lọ́sì tí wọ́n sì ń sọ fún wa àwọn ọ̀rọ̀ tó yẹ kí a gbọ́ létí wa, tó lè yẹ ká sọ ìrètí nù, òun náà ni dókítà wa yóò máa bá wa sọ lórí ètò tòní, àti wípé kí nìkan tí à ń pè ní IVF, gbogbo ẹ̀ pátápátá náà ni dókítà yóò bá wa yànnàná ká sì lè dán lọ́mọ láyé. Ẹ bá mi gbẹ́pọ̀ tí kẹ́ ẹ jókòó tì wá, kẹ́ máa bá wa lọ lórí ètò tòní.
Ṣeun, olóòtú. Ẹlòmíì ò sì wá lápòtí o, àga àjókòó lẹlòmíì ní.
Ó yẹ bá mi gbé ṣe.
Gbàgà gbé gbogbo ẹ̀, àwọn ará US lè má lápòtí, àwọn ará Canada. Inú mi dùn láti máa wà lórí ètò yìí ńgbà gbogbo, torí tí bá tiẹ̀ ti ń wo arábìnrin arẹwà tí ń jókòó tì mí, ó máa mú kórìí mi ó yá, ọ̀rọ̀ sì dáńtọ́ lẹ́nu wọn. Mo fẹ́ yànnàná kí ni IVF jẹ́. Mo fẹ́ túṣu désàlẹ̀ kòkò lórí IVF. Mo fẹ́ wá kùnkùn dùn, mo fẹ́ kó yé wa, nítorí pé ńgbà míì wọ́n lè ní tẹ́ ẹ bá rẹ́ni tí ń sá lọ báyìí láàrin ọjà, tẹ́ ẹ béèrè pé what is going on, ó lè máa jog o. Gbogbo àwọn yóò bá fọjà wọlé, wọn bá máa sá tẹ̀lé yé. Ìgbà àwọn kan tún fídíò wọn ní wọ́n lógun ti bẹ̀rẹ̀ lápá ìhà gúúsù Nàìjíríà tí ó sì sógun. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ní béèrè, ask question. Some people will not ask question, but there are some people that they are liars, they pass wrong information. Àwọn òpùrọ́, àwọn tí wọ́n tó jẹ́ pé n tí wọ́n ń jẹ wọ́n ní mọ̀ jẹ́ o. Àwọn èèyàn kan tiẹ̀ tún wá wà, wọ́n tún fi ẹ̀sìn dá wàhálà lẹ̀. Mo wá fẹ́ sọ ohun tí a gbọ́dọ̀ mọ̀ lórí nǹkan tí a mọ̀ sí in vitro fertilization. Kí ni in vitro fertilization? Èdè yìí kò ń ṣe IVF, kì í ṣe èdè òyìnbó o, èdè Gíríìkì ni, èdè Gíríìkì ni. Ṣùgbọ́n ìtú èbó in vitro fertilization ni assisted reproductive therapy. Bíi pé mọ́tò yìí ò rìn, ẹ bá ń tì í. Bíi pé mo ti ó yẹ kí n lọ pàdé láago 4 ìrọ̀lẹ́ ní Port Harcourt. Tó bá jẹ́ pé ọkọ̀ orí, bó bá jẹ́ pé mo fẹ́ gbé power bike lọ, mo lè ti kúrò láti àná nílé o, láti Èkó yìí. Tàbí mi wàá fẹ́ gbé power bike lọ, mo fẹ́ gun ọ̀kadà, mo lè ti kúrò láti Èkó yìí látàná. Torí tá mi bá ní sí, ó lè tó ìrìn wákàtí 9. Ẹni tó sì fẹ́ gbé mọ́tò lọ́nà, ó yẹ kó ti kúrò láti àárọ̀ kùtù tàbí látòru. Ṣùgbọ́n tí mi bá wá rí ààyè láti kúrò ní aago 4 àná tàbí ìdájí òní, tí ìpàdé wá kù 45 minutes tàbí 50, that's 50 minutes, ìṣẹ́jú. Ṣé ẹ mọ̀ pé tí n bá gbé ọ̀kadà tàbí mo gbé power bike àbí mo gbé mọ́tò, màá kùnà àti ṣe déédé pẹ̀lú àsìkò ìpàdé ọ̀hún. Tí mo lè gbé ni ẹ̀rọ bàálù kékeré tí a mọ̀ sí jet tàbí ẹ̀rọ bàálù ńlá. Àkókò mi ni mo fẹ́ meet up pẹ̀lú o. Tí mo bá wá wọnú ẹ̀rọ bàálù kékeré tàbí mo wọnú ẹ̀rọ bàálù ńlá, mo wá sọ̀kalẹ̀, ẹ dákun, só ti change jẹ́ mi? Èmi náà ní mọ̀ jẹ́ mi. Tí n bá sì gọ̀kadà, bí n bá sọ̀kalẹ̀ lórí èmi náà ni, tàbí mo wọ mọ́tò. Àmọ́ àkókò là á máa wò ká tó mọ. Àwọn Yorùbá ní ẹ kò sígbà tá a dá sọ tá a rí lẹ̀ fi wọ́, kò sígbà tá a dá sọ tá a rí lẹ̀ bẹ́ẹ̀. Tí mọ́ mi wọ́n kú ní age bíi 140. Tí mọ́ mi bá wá ẹ̀ṣẹ̀ rẹ ní toast wọn ní age 140 yẹn, kò séyín lẹ́nu wọn mọ́ kí wọ́n tó kú o. Tán wá rán wedding gown, tán wá wá best lady náà tó náà wà bí age 150, tó náà ń faṣọ lẹ́yìn tọkọ wọn náà, bóyá nìkan ní fi ọ̀pá mú ọkọ wọn náà. Ẹ dákun, ṣe é rí pé ẹsẹ̀ òun olóòtú, ẹ rí pé òwe kò sígbà tá a dá sọ tá a rí lẹ̀ fi wọ́ kò lè work o ní àsìkò tí so ìgbà míì wà, ìgbà ara là á búra, ẹnìkan èébú Ṣàngó ń gbẹ́ ẹ̀rùn. You have to work to meet up or to make up the lapses so that that time that you don't try to work on or to meet up with will not jeopardize your joy.
Nígbà tí ń mú kí in vitro fertilization wáyé, tá a fi máa ń bá àwọn obìnrin tàbí ọkùnrin sọ̀rọ̀ pé láti ṣe in vitro fertilization ni pé kí wọ́n lè tètè rí wípé ibi tó yẹ ká ọdún 10 ni mo ti wà nínú ìgbéyàwó, 20 ọdún ni, ọdún 14 ni mi ì dẹ̀ tí ì lọ́mọ. Tí mo bá wá ní mo sì fẹ́ mọ́ dúró kí n máa ṣe time intercourse, time intercourse gan nígbà míì kò lè work fún ẹni tó bá ti wà ní 20 ọdún sí 40 ọdún. Mo wá fẹ́ gbé jet báyìí kí 45 minutes mi kó lè meet up fún mi, toró lásìkò míì gan tí oníbàárà máa dé ilé ìwòsàn pé ó dáa, ní ìsìn mo fẹ́ ṣe IVF, tá a máa wò títí títí, tá a máa ní à ẹ nílé ru oyún báyìí o, torí ẹni tó bá mú ọmọ tó bá gbé sí inú ìyá 60 ọdún, 70 ọdún, àlàáfíà ìyá yẹn ó ti ń mì báyìí. Wọ́n wàá tún wá béèrè lọ́wọ́ dókítà ọ̀hún gan tí ìyá yẹn bá ní àwọn onírúurú àkùdé tí a mọ̀ sí complications, wípé èé ṣe tẹ́ ẹ wá gbé ọmọ sínú ìyá 60 ọdún, ìyá 70 ọdún? Torí bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ pé àyè kò sígbà tá a dá sọ táàrí lẹ̀ fi ó lè má work lórí ọ̀rọ̀ pé mo fẹ́ kárí oyún. Kí wá ní IVF gangan? Mo ṣàlàyé pé assisted reproductive therapy ni. Kí ni ojú tí àwọn èèyàn tiẹ̀ fi ń wò ó IVF yìí tí mo fi ní mo fẹ́ yànnà náà? Ọ̀rọ̀ owó gan la ìbéèrè èèyàn ti bi mí rí pé ṣé tí mo bá ṣe IVF, ọmọ mi ṣé yóò, ọmọ tó bá jáde láti bẹ̀, ṣé yóò lè bímọ? Tí mo bá ṣe IVF, ṣé ọpọlọ ọmọ ọ̀hún ò pé tí bíi tèmi? Tí mo bá ṣe IVF, ṣé ọmọ ọ̀hún ṣé yóò lè ṣe bí èèyàn? Ìdí nìyẹn tí mo wá fẹ́ jẹ́ kí àwọn èèyàn ó mọ kí lohun tí IVF jẹ́. Màá dẹ̀ bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí IVF. Lẹ́yìn ìyẹn, màá wá sọ̀rọ̀ lórí àwọn kan tá a gbọ́dọ̀ gbà wọ́n gbọ́, torí wọ́n sọ gbogbo òótọ́ fún wa. A dẹ̀ gbọ́dọ̀ ní láti ọmọ ọdún 18 ló yẹ ká ti lè ṣe ìpinnu. Àwọn ìpinnu kan wà ó tá a máa nílò òbí wa tó sì máa support. A lè nílò counselor, ṣùgbọ́n to some extent a sì gbọ́dọ̀ lè dá pinnu lọ́wọ́ láàyè ara tiwa, lórí ẹsẹ̀ ara wa. Kí n sì tó máa ṣàlàyé lórí àwọn tá a gbọ́dọ̀ fi gbogbo ara gbàgbọ́, tàbí kí n kọ́kọ́ sáré sọ kí n má bàa gbàgbé, àwọn olórí ẹ̀sìn, àwọn ni o tá a gbọ́dọ̀ gba gbogbo ọ̀rọ̀ ẹnu wọn gbọ́. Èmi ò sọ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí èmi náà, èmi ò kì í ṣe ọ̀tá Ọlọ́run o. Mi ì wá sí orí ètò yìí láti sọ wípé ẹ má gba ọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn gbọ́, ṣùgbọ́n nípa apá ń wọ́ ọmọ, àwọn olórí ẹ̀sìn, àwọn náà ń lọ ṣe IVF, wọ́n lọ ṣe IUI, ṣùgbọ́n nítorí pé wọ́n rò pé táwọn bá wá dé church, táwọn tàbí àwọn dé mosque, táwọn bá wá ń give testimony, àbí àwọn dé ilé ẹ̀sìn ìbílẹ̀, táwọn bá wá ń jẹ́rìí pé à a dúpẹ́ o, ìgbà tí mo lọ, mo wá ṣe IVF, mo wá lóyún ni mo fi bímọ yìí, wọ́n rò wípé n tó mú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ wá ni pé wọ́n ń wọ́ ọmọ. 80% àwọn tó wà lórí òkè, tán wá sílé àdúrà, tán wá sí ilé ìjọsìn mọ́sálásí, tán wá sílé ẹ̀sìn ìbílẹ̀, ọmọ ni wọ́n wá wá. Wọ́n wá rò pé tí ẹ bá rò pé mo ní agbára, mo ní ọgbọ́n, tẹ́ ẹ wá sáré ké kí n wá wo, dókítà, dókítà, ẹ jẹ́ wá bá mi wo gọ̀bì yìí. Ṣé mo pé gọ̀bì ẹyọ kan lẹ́yìn rò pé problem yẹn jẹ́? Tí mo wá débẹ̀ tí mo ní yé kéré gọ̀bì gọ̀bì, ẹni pé mi ti sọ ìṣòro yẹn di gọ̀bì méjì, sẹ́ẹ̀dù ó tì mí mọ́, torí ẹ ti mọ̀ pé èmi gan ìtẹ̀yìn tí ẹ rò pé gọ̀bì kan ni èmi rè, mo wá ní kéré gọ̀bì gọ̀bì. So wọ́n ní gbàmígbàmí ò yàgbà, ẹranko ń lé mi bọ̀ ò yọ ọdẹ. Nígbà tí ọdẹ bá ń sá burúkú bọ̀ láti inú gbó yéé, wọ́n ní kí ló dé, olẹ́ran ló ń lé mi. Ẹ ní trust of vigilante yín yẹn mọ́ o, ọdẹ yín yẹn mọ́. Ẹ wà ní kí wàá là ń san salary fún yín fún ọkú, ẹ̀yin sá eré wọlé pé ẹran lé ẹ̀yin. Ṣé èmi tèmi wá ní kí n mọ sílẹ̀kùnlẹ̀ pé yín sọ, ẹ wò, ẹ ti terminate iṣẹ́ ara yín fúnra yín. Torí ẹ̀ ní àwọn olùṣọ́ àgùntàn fi rò wípé àwọn olórí ẹ̀sìn ìjọ àbáláyé míì tàbí àwọn olórí ẹ̀sìn mọ́sálásí rò wípé táwọn bá fi gbogbo ẹnu sọ òtítọ́ ọ̀nà tí àwọn ń gbà ní ọmọ wọn. In fact, àwọn èèyàn míì gan máa wá, wọ́n á sọ fún ẹ mọ̀ pé tá a bá fẹ́ jẹ́rìí sí agbára Olúwa ní ilé ìjọsìn èyíkéyìí, bóyá ti Kìrìsìtẹ́nì, bóyá ti ẹ̀sìn Islam tàbí ti ẹ̀sìn àbáláyé, àwọn moderator máa kọ́kọ́ listen sí ọ̀rọ̀ wa kéèyàn má bàa mọ sọ̀sọ́kúsọ.
Nínú ilé ìjọsìn, ẹni tí ò yẹ kéèyàn máa tú, ẹlòmíà sọ̀rọ̀, kò ní mọ bí èèyàn ṣe ń Ẹ ó máa sọ nǹkan tí ò da nínú church wa ní, "Ah ah, ṣé kò sí moderator tó listen sí testimony yìí ni?"
Tètè sọ̀rọ̀.
Torí ọmọdé wà nínú ilé ìjọsìn, àgbà wà bẹ́ẹ̀, kéèyàn dẹ̀ máa ní, "Ah, láyé ìgbà tí mo máa ń fagbó, láyé ìgbà tí mo máa ń fagbó." Àwọn ọmọ wa yẹn máa ní, "Ah, mommy, what is the meaning of fagbó? What is the meaning of fagbó?" Bọ́ bá tún gbọ́ ń bọ̀ mí gbàgbó wa, wọn máa fẹ́ try mo fa fagbó. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń fẹ́ gbọ́ kí ló fẹ́ sọ. Wọ́n wà ní, "Ah, ẹ má sọ yìí o." Ẹ mọ̀ pé ní ìsìn bí mo ṣe wà nínú kulu ìgbóhùnsáfẹ́fẹ́ yín, ẹ ti pè mí pé, à, báyìí là á sọ̀rọ̀ o, báyìí là á sọ̀rọ̀, báyìí là á jókòó o. Tó bẹ́ẹ̀ náà ni àwọn olùtọ́ni wà lórí ẹni tó bá fẹ́ sọ ẹ̀rí. Wọ́n ò tún jẹ́ kó yé pé, ah, má sọ pé o lọ ṣe IVF. Tó bá sọ pé wọn tiẹ̀ ní sọ̀dí, ṣùgbọ́n wọ́n á sọ pé, ẹ kàn ẹ mọ̀ pọ́lọ́run náà ló sà, ẹ mọ̀ pọ́lọ́run ló sà kúkú ṣe IVF fún yín, ọ̀nà fún yín tẹ́ ẹ fi sọ sísọ kẹ́ ẹ sọ pé Ọlọ́run ni. Ìbẹ́ta, ìbejì, ìbẹ́rin. Tí ó bá tó bá dé ibi tó ti fẹ́ jẹ́rìí ságbólúwa tán ní à mẹ́rin márùn tó kó lọ́wọ́ yìí, máa sọ pé IVF kan ló ṣe o, nìkan Ọlọ́run àbọ́lọ́run kan ló ṣe fún ẹ, Ọlọ́run ní ó bọ owó ọmọ owó ẹ. Ẹnìyẹn tó ti ń wọ́ ọmọ tẹ́lẹ̀ àrò pé kó má lọ ṣe nǹkan táwọn ọmọ òun fi kú o. Now, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní irú ìwà yìí, dídáwọ́ bọ òtítọ́ bọ́rọ̀ ṣe rí mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gan sọ pé gbogbo ẹ̀ṣẹ̀ òdodo ẹ̀ṣẹ̀ ni o, bọ́rọ̀ bá ṣe rí ló yẹ ká sọ. Kí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn òdẹ̀ fi ń sọ pàtó ibi táwọn lọ, táwọn ti rí ọmọ, táwọn ti ní iṣẹ́ ìyanu àti rí oyún ní ni pé 90% obìnrin tó ń bẹ ní àwọn ilé àdúrà, ilé ìjọsìn and all that, ọmọ ni wọ́n ń wá wá bẹ̀. Wọ́n á rò pé táwọn bá ní, tó bá sọ pé èmi odidi olùṣọ́àgùtàn tàbí èmi odidi olórí ẹ̀sìn ilé ìjọsìn mọ́sálásí kan àbí èmi odidi olórí ẹ̀sìn àbáláyé kan, kí wọ́n á máa sọ pé mi ì ní agbára mọ́. Wọ́n á wá sọ pé Ọlọ́run jojúmọ́ lọ́lọ́run ń ṣe iṣẹ́ ìyanu, èèyàn ò bu Ọlọ́run kù tó bá sòótọ́ bọ̀rọ̀ sórí, torí àwọn kan wà tó ṣe wípé àìsọ gbogbo òótọ́ yìí, ìyà wàhálà ń ṣẹlẹ̀ nílé wọn. Wọ́n dẹ̀ jojúmọ́ tó bá tún ti dé, ẹ ǹlẹ́ ìyá ṣọ́ọ̀ṣì, ẹ tún ti dé ìyá lásàlátù, èmi lẹ rí mú bọ̀, èmi lẹ ṣe kinní kan. Á wá máa wo orí mọ́ pé à, mi ní ṣe ẹ̀yìn medical treatment, mi ní ṣe mi ní ẹ. Oúnjẹ lóògùn ebi, aṣọ lóògùn òtútù. Èèyàn ò sì lè mọ́ ní ẹ̀yìn òun ní ìsìn báyìí, ebi ń pa àwọn kó wá ní jẹ́ mọ́ gbàdúrà. Tó bá gbàdúrà, iṣẹ́ ìyanu ni kó rówó, àbí kìí ṣe miracle? Iṣẹ́ ìyanu ni kó róúnjẹ rà. Iṣẹ́ ìyanu tún ni wípé kó tún mọ oúnjẹ sè, ẹlòmíì ò tún mọ̀ ọ́ sè. Iṣẹ́ ìyanu ni kó tún lè jẹ́. Kí wá ló dé tá a rò wípé nígbà tá a bá ti wá ní ká so oúnjẹ, ká fi so oògùn ebi, ká wá rò wípé kò ń ṣiṣẹ́ ìyanu mọ́, pé supernatural power kan wà tó yẹ kó feed wa? Iṣẹ́ ìyanu ni pé òtútù mú mi ní ìsìn, kí n wẹ̀wù, ebọ́lọ́run ló pèsè owó. Iṣẹ́ ìyanu náà ni wípé inú 100 people tó ṣe IVF somewhere tó ti ṣe, at least a máa rí 20% tó máa fail. Iṣẹ́ ìyanu àti ìrànlọ́wọ́ àdúrà àwọn ìránṣẹ́ Ọlọ́run wa ní 80% tó succeed. Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ fúnra wa ká mọ ohun tó IVF ń jẹ́, nítorí pé àìsòótọ́ àwọn tá a gbàgbọ́ jù lọ nígbà míì kò jẹ́ ká lè gbé ìgbésẹ̀ láti lè de ọlọ́mọláyé. Kí wọ́n á ní IVF, torí ń tá a bá mọ̀, àìdàgbà sí ń tá a bá mọ̀, ń tá a bá mọ̀ tí ò bá sì yé wa, a lè máa rò ó bí nǹkan míì. Ìhà tí IVF kọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò jẹ́ kí wọ́n ti gbé ìgbésẹ̀ láti ṣe. Wọ́n á fẹ́ sọ fún wa yìí pé assisted reproductive therapy ó ní ká mú, ẹ jẹ́ ká fi mí ṣe àpẹẹrẹ pé èmi lobìnrin tí mo fẹ́ ní ọmọ. A ti ṣe investigation, registration yẹn ni pé ká ṣàyẹ̀wò fún oníbàárà. A ti rí àwọn akùdé tó ń bẹ nínú ẹ̀yà ara mi tó fa ìdíwọ́ àti ìdènà. Lẹ́yìn ìgbà tá a sì ti rí àwọn akùdé yìí, kí wọ́n á ní ìrànlọ́wọ́ tán ṣe fún mi gangan. Sírí àwọn èèyàn míì ní, "Ah, IVF mi ní ṣe o," bóyá nítorí wípé ọmọ yẹn, in fact, wọ́n ti tọ̀nà ọmọ tí a bá bí jáde láti bí IVF, wọ́n ti sọ di cockerel. Ẹ máa wọn adìẹ tó máa ń sìn láàrin oṣù 4, August, tí wọ́n máa wá tà ní December yẹn. Ẹ mọ bọ́n ṣe máa ń rìn bí gọ̀lúgọ̀lú, tágbàrá òjò lásán lè pa wọ́n. Bẹ́ẹ̀ kọ́ ni ọmọ IVF. Mo fẹ́ ṣe àlàyé fún wa, IVF kì í ṣe ọmọ àfi ẹ, wọ́n ń ṣe ọmọ àfabẹ́rẹ́ bí, wọ́n ń sọ ọmọ àfi incubator pa, torí wọ́n ń ṣadìẹ o. Ẹ jẹ́ kí n ṣàlàyé ohun tó jẹ́. Ohun tó jẹ́ ni wípé kí mo ti ń dáko ní orí ilẹ̀ yìí fún 50 ọdún. Tí mo bá tún wá fẹ́ pàpà, mi ì lè máa pààrọ̀ ọlẹ̀ bí mi ṣe lè pààrọ̀ ìyàwó mi. Tí mo bá fẹ́ pàpà, Máa fi ilẹ̀ yìí dáko. Ohun tí mo lè ṣe ni kí n bu ajílẹ̀ púpọ̀ sí i, kí ilẹ̀ yìí kó lè dá mi lóhùn, kó lè mú èso wá. Tí n bá wá lọ ra èbù iṣu tí mo wá gbìn sórí ilẹ̀ yẹn, nítorí mo fi ajílẹ̀ sí i, ṣé iṣu yẹn kò wá ń ṣe iṣu mọ́ báyìí? Iṣu náà ni, àgbàdo yẹn àgbàdo dẹ̀ ni, ṣùgbọ́n yóò lè yọ ọmọ dáadáa. Èyí tí a ṣe fún obìnrin nígbà tó bá wá ṣe IVF ni pé a kàn stimulate ẹ̀, a stimulate ẹ̀, a ti kọ́kọ́ build àwọn hormone ẹ̀, a boost ẹ̀, a wá fún ní ìtọ́jú láti help follicle stimulating hormone. Follicles yìí libẹ̀ ni hormones tó mú ẹyin wá. We help the follicles, a ràn án lọ́wọ́ kí ẹyin rẹ̀ kó lè lọ. Ní ohun tó jẹ́ òótọ́ ni wípé ẹyin 20 tí àwa obìnrin máa ń ní nínú ovulation, 18 máa lọ sí ò bá ti tí àwọn follicles yìí, gbogbo rẹ̀ kọ́ ló máa lẹ́yin nínú. Bóyá bí ẹyọ méjì tàbí bí mẹ́ta sí mẹ́rin ni ló máa ń lẹ́yin nínú, tó máa dẹ̀ ripe, tó dẹ̀ máa lọ sínú okùn ilé ẹyin láti dúró de àtọ̀. Ṣùgbọ́n àwọn tó kù tí kò di, tí ò ní ẹyin nínú yẹn, àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ sí díẹ̀ nínú wọn ni pé yóò lọ sí ara wa láti jẹ́ kí ó ṣe ara wa lóore. Torí ẹ̀ lẹ ṣe máa rí àwọn èèyàn tó bá ṣì wà ní under pé wọ́n ti wọ menopause, irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n á ní ara tó fresh. Ṣùgbọ́n nígbà torí pé ẹyin wọn ó ń ṣe ara wọn lóore, eléyìí tó kù tí ò ní fólí, tí ò ní egg nínú, ó máa lọ dúró sí apá abìkan fún àlejò obìnrin tí ń bọ̀ lóṣù tí ń bọ̀. Ìtẹ́lẹ̀ ẹnu ilé obìnrin á dẹ̀ shed it out, á wá jáde pẹ̀lú menses. So, but nǹkan tí abẹ́rẹ́ tó ń stimulate ń ṣe, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé lórí ìwà tí ẹyin wa máa hù tó bá jẹ́ pé àfi abẹ́rẹ́ help. Ìwà tí abẹ́rẹ́ yẹn máa hù ni pé á jẹ́ kí obìnrin yẹn kó lè produce, kó lè ní ju natural egg tó yẹ kó ovulate lọ. A fẹ́ kó dàbí pa fagílẹ̀ sílẹ̀ yìí kó lè fún wa ní èso ju. Kí wá ṣe pé ńgbà tó ti fún wa léso yẹn kan ní àgbàdo yẹn, tá a bá kó délé, sáà tún lè fi sògì. Tá a bá wá gbé sùn ọ̀hún délé, ńgbà tí bajílẹ̀ sílẹ̀, sáà lè fi gúnyán. Kò sí tó bàjẹ́, iyán náà ní bàbá fi gún ló máa dà. Tó bá ti wá fún wa lẹ́yìn òbítíbitì ntí ẹyin tó fún wa, ẹyin ara obìnrin rẹ náà ni o, ẹyin ara àyàwó rẹ ni. Ọkọ náà tó wá wá ta wò ó, ta kí ni àkùdé, ta rí pé bóyá ẹ̀yìn àtọ̀ rẹ̀ ò tó, tí ó bá ti jẹ́ 20 mílíọ̀nù sókè, òun ní àtọ̀ tó tó. Tí ò bá tó bẹ́ẹ̀, ta wá fún ní nǹkan tó máa jẹ́ kí àtọ̀ tó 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 kó jáde wá. Kì í ṣe oògùn tó produce àtọ̀, tó wá fabricate àtọ̀. Sáwọn pé àwọn ẹyin kan wà ń sin oníke ni wọ́n, àwọn kílìchì oníke wà. Bẹ́ẹ̀ kọ́ ni oògùn tó bá wá fún ọkùnrin yóò wá lọ bá fabricate ẹyin tí èsì àtọ̀ tó wà ní ibi ìpamọ́ náà ló máa wá tú jáde ní tuntun. Ọkùnrin yẹn náà yóò lè máa ní àjọṣepọ̀, yóò wú, yóò ní urge ju ti tẹ́lẹ̀. Tuntun tuntun wa máa wá. So a wá lè tó 20 million sókè, 20 mílíọ̀nù sókè. Ṣé ti rí pé àtọ̀ ọkọ náà ni o? A kàn rán lọ́wọ́ wípé tó mọ́tò yìí ò lọ, ẹjẹ́ àtì nígbà tá a sì wá ti mọ́tò yẹn, tó ti wá túmọ̀ sí wípé tó mọ́tò yẹn ti change kúrò lọ́kọ̀, ọkọ̀ náà ni. Nígbà tá a dẹ̀ ti help obìnrin tó ti mú ẹyin jáde, ẹyin rẹ̀ náà ni. A kàn fẹ́ kó pọ̀ ni. Ẹ mọ̀ dí tá a fẹ́ kó pọ̀? The higher the follicles, the higher the egg tá a máa rí. Tá a bá wá ti rí ẹyin, mo ṣàlàyé pé àwọn follicles yìí tóbìnrin ní nínú àpòlé ẹyin tá a mọ̀ sí the two ovaries, tá a bá tún fún wọn ní abẹ́rẹ́ kan láti jẹ́ kí ó fọ́, kó bí ìgbà tí adìẹ fẹ́ tó fẹ́ pa ọmọ rẹ̀, sọmọ pé ẹyin rẹ̀ ó fọ́ pa. So gbogbo àwọn kinní yẹn bó ṣe ń fọ́ yẹn, embryologist ló máa doctor, àwọn tó ń mójútó àwọn tó ń wọ́ ọmọ tí a mọ̀ sí gynecologist ló máa harvest ẹ̀ jáde, ó máa gbà á. Ó ṣàlàyé pé IVF ní kí a ran obìnrin lọ́wọ́ kó lè ní ẹyin, ká ran ọkọ lọ́wọ́ kó lè ní àtọ̀ tó péye, tó pegedé. Tá a bá wá gba ẹyin yẹn jáde tán, nínú àwọn ẹyin yẹn, embryologist náà máa nà sí ní laboratory. Òun ló máa ní à nínú 20 ẹyin tẹ́ harvest o, nínú 20 follicles tẹ́ harvest, bóyá five or six or eight ló lẹ́yìn nínú. Yóò sì kó ẹyin ọ̀hún sínú dish kan. Sáà pé ẹyin obìnrin yẹn ni, kìí ṣe pé wọ́n lọ́ lọ gba ẹyin bì kan o, ẹyin obìnrin ọ̀hún náà ni. The fact wípé mi ì fi odó gún iyán, mo mú ẹ̀rọ kólóbó tí a mọ̀ sí grinder, pounded yam grinder, mo wá fi gún iyán Tó gbóná fẹlifẹli, mo kó sábọ́. Kọ́kọ́ mi wá ní èmi ò jẹ iyán ẹ̀yìn sẹ́sìn mọ̀ pé ẹni tó bá fodógún yẹn jẹ́ ń bẹ̀, ibi tó jòkó sí tó ti mọ mi hù ha, ó ní gbogbo ara ilé ó ti jẹ yẹn tán, torí pé ẹ̀mí rẹ̀ ó mọ gbọ̀n báyìí ni, á dẹ̀ mọ mi túpetúpe. So the fact pé wọ́n fi àfodógún yán kò mú iyán kúrò wípé kì í ṣe yán mọ́, kò wá sọ iṣu tá a tú sínú grinder di poundo yam o. Now what am I, kí ni mò ń sọ ní pàtó ni pé ẹyin tá a gbà yẹn, kí ló dé tá a fi gbà á? Nígbà tẹ wá ń sọ pé ẹ IVF o kì í sọ ọmọ tí ò nítumọ̀, kí la gbẹ̀yìn kúrò lára ìyá fún tẹ́ ẹ̀ kúkú jọkọ rẹ̀ ó bá fi sí? Mo ṣàlàyé pé ìdí tá a fi jẹ́ kí ọkọ rẹ̀ kó fi nǹkan ọkùnrin bá fi àtọ̀ sí inú àtọ́jú ara kó lọ sí orí ẹyin nínú tube ni pé ó ti try time intercourse yẹn ni ẹ lọ ní àjọṣepọ̀ lọ́jọ́ báyìí o, bóyá ní àti bí ọdún 15 wọ́n ti kọ́kọ́ ń ṣe fúnra wọn, wọn ò lóyún kan tó wá rí dókítà. Dókítà dẹ̀ ní ó dá ẹja bá yín dá sí i, ó yá, ti stimulate ẹyin yín àti fún yín ní abẹ́rẹ́ láti break ẹyin yẹn, ó yẹ lọ ní àjọṣepọ̀ ní on the 6, on the 8, on the kinní kan. Síbẹ̀síbẹ̀ oyún ò dúró, wọ́n tún padà wá kí wọ́n bá máa ní ìrẹ̀wẹ̀sì ọkàn tàbí depression la máa ní ó yá, ẹ jẹ́ ká tún ṣe artificial insemination. Àtúnṣe yẹn náà kò work out, la fi wá rò pé ó kì í sìn ọkùnrin yẹn ló ń bá wa fi nǹkan ọkùnrin rẹ̀ fi sperm sí ló inseminate. Àdẹ̀mọ̀ bóyá àtọ̀ yẹn ń ṣe rárá lójú ọ̀nà ni tí ń wòran ìjà làwa kúkú ní ẹgbà ẹyin jáde, a fẹ́ mójútó. A ní kọ́ ọmọ ṣe noodles, ó ń fi 3 hours ṣe noodles. Ṣé ìyá ò ní wọ kitchen pé ọ̀rẹ́ wa, ṣe bí noodles náà ni, jẹ́ ń ṣe fúnra mi? Ìyẹn ni pé àwa gba àtọ̀ yẹn, ẹyin jáde, embryologist àgbà a kò sínú incubator. Ẹ̀yin dókítà á tún sọ fún ọkọ kó fún wa ní àtọ̀ tẹ́wọ̀n pa ti gba ẹyin, ó máa fún wa ní àtọ̀. Àwọn àgbà méjèèjì gbogbo àwa fẹ́ sọ pé ojú àwo làwo fi gbọbẹ̀ báyìí. Àwa jókòó tì, embryologist á jókòó, àwa kò sínú incubator. Incubator yìí kì í ṣe èyí tán fi ń pa ẹyin adìẹ. Iṣẹ́ tiẹ̀ sẹ́ẹ̀rí tube, okùn lé ẹyin. Ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ ní tube ni pé ẹyin á wá láti inú ovary, tó bá ti rupture, á wá dúró sínú okùn lé ẹyin. Ọkùnrin á fi nǹkan ọkùnrin rẹ̀ sí ojú ara obìnrin during the ìbálòpọ̀, òun náà release sperm, àtọ̀ á máa lọ, á máa sá eré ìje lọ, á lọ pàdé ẹyin nínú tube. Ní gbàgede tí ẹyin àti àtọ̀ ti ń dúnàádúrà, táwọn méjèèjì ó ti rò papọ̀ tí ó sì dọmọ. Now, ìṣẹ̀lẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ nínú tube, àmọ́ torí ẹ̀ ni a ṣe fẹ́ káwọn méjèèjì, ọkọ àtìyàwó, kán máa bára wọn fi sí mọ́. Àwọn èèyàn míì tó tún lè ṣe IVF làwọn tí tube wọn ti block àti bypass tube. Àfẹ́ ránṣẹ́ mọ́ kó má help wa, àfẹ́ kí gbàgede ọjà títà àtọjà rírà ẹyin àtàtọ̀ kó wáyé látọ̀dọ̀ tiẹ̀ mọ́. Àwa fẹ́ kí agbẹ̀yìn àtàtọ̀ yẹn, kí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú tube yẹn, ríro ẹyin àtàtọ̀ pọ̀ naturally in the tube. Ẹyin náà ni ẹyin ìyàwó yẹn ni o, àtọ̀ ọkọ náà ni o. Yìí tó dẹ̀ fi jẹ́ kó lọ́nu incubator ni pé mo ṣàlàyé pé tá a bá fẹ́ lọ Port Harcourt, tó dẹ̀ jẹ́ pé 45 minutes ní meeting, tí mi dẹ̀ ti kúrò nílé, 9 hours journey, tí mi ti kúrò nílé, definitely mo lè lo jet. Tí n bá dẹ̀ sọ̀kalẹ̀ nínú jet tàbí nínú aeroplane báyìí, so ti change mi kúrò, kò change mi wípé àwa gbanú tube mọ́, torí ó ń pẹ́ àdẹ̀ understand tó ṣẹlẹ̀. Àwa fẹ́ kí àròpọ̀ ẹyin àti àtọ̀, tẹ́ bá ti gbé wọn lórí ara wọn, ìṣẹ̀lẹ̀ tí tube dẹ̀ tí incubator yẹn jẹ́ ni pé ó dúró, ó mimic tube. It's just mimicking the tube. Ó ń ṣe bíi pé ẹ ṣeun, torí bá díẹ̀ bá fẹ́ gbàbá, yóò fòrú mú ni. Òkùnkùn bírímù bírímù ló máa ń wà nínú lab náà. Ẹ lè gbé náà lẹ̀ báyìí torí pé kò síná nínú ọkùn mi o, nínú ilé ọmọ mi, gbogbo ẹ̀ mú òkùnkùn, ó sì mú ooru. Wọ́n kàn mimic ibẹ̀ yẹn. Tube incubator yẹn kàn máa ọjọ́ 5. Lẹ́yìn ọjọ́ 3 sí 5, embryologist á lọ wò nínú ẹyin àti ẹyin mẹ́jọ yẹn, àtọ̀ tán ti kó sórí ẹ̀, ó lè ṣeé ṣe kó wá jẹ́ bíi mẹ́fà. Fertilization means the egg and the sperm has become embryo. Embryo is a baby to be. Ó wá lọ ṣẹlẹ̀ nígbà tán dóoru mú, ó dàbí pé ká ní ọ̀pọ̀lọpọ̀ ìgbín, ká wá da tapólì, ká dà á bo ẹyin, àwọn ẹyin wọn. Tí ìmọ́lẹ̀ ò bá ti pọ̀ jù, ẹyin yẹn á máa pa, á máa pa. Ní tó ṣẹlẹ̀ náà nìyẹn ń bẹ̀ yẹn o. Èmi mo sì lẹ́yìn mi, ọkọ mi ló sì làtọ̀ ẹ̀. Ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ tán lọ́wọ́ bá ti wá kó, wọ́n á tún máa ní monitor tá a máa máa wo Àwọn embryo yẹn, mo ṣàlàyé pé a máa ní grade, bóyá mẹ́rin ní grade A, méjì ní grade C, grade B á wà ń bẹ̀. Á wà wo èyí tó bó ṣe máa ń pín ní bí ìgbà tí kinní yẹn ó ti ń di layers, ó ti ń di layer. Èyí tí ò pín, tí ò wà fertilize, á kàn wà foil lásán ni bí òbu ẹyin. Now á wà kó dókítà ó wà ní tíátà láì lánú obìnrin o. Ṣe rójú ara obìnrin yẹn tí penis máa ń gbà láti drop sperm, bẹ́ẹ̀ náà ni irinṣẹ́ tá à ń pè ní speculum, bíi penis ló ṣe rí, àmọ́ òun kàn wọ́n kàn máa déédéédéé, á wá fẹ̀, èèyàn á lè rí ilé ọmọ. Ẹ̀rọ scan, ẹ̀rọ ayàwòrán inú tàbí ẹ̀yà ara ẹnìkan, sonographer wà lẹ́gbẹ̀ẹ́, á gbé probe lé inú báyìí, wàá máa wo ibo ni ilé ọmọ gangan through long syringe báyìí through that vagina ni wọ́n á wá drop ọmọ yẹn. Sẹ́mi pé bí omi lògbólògbó náà sì lọ́mọ wà? Àṣẹ àwọn ilé ètò ìlera àgbà ni pé embryo kan èèyàn gbúdọ̀ drop sínú, èèyàn á dẹ̀ drop ẹ̀ sínú ilé ọmọ, sínú ìyá yẹn náà ni o. So ńgbà tọmọ bá ti lẹ́yìn ọ̀sẹ̀ 2, a fẹ́ mọ̀ bóyá, torí bọ́mọ bá fertilize, àròpọ̀ ẹyin àtàtọ̀ tó di embryo nínú tube, kì í ṣe pé nínú tube ló ti wá olúwa rẹ̀ ti lóyún nìyẹn o. Fertilization tí ò bá gbéra, kọ́mọ yẹn gbéra láàrin ọ̀sẹ̀ 2 kó máa lọ sí inú ilé ọmọ, obìnrin ọ̀hún ti ní oyún aró òrókun aró òradìẹ. Ìyẹn ni wọ́n ń pè ní ectopic pregnancy. Ṣùgbọ́n níjọ́ tí fertilization wáyé yẹn, ọmọ ò gbéra àrìn àjò, that baby to be, that embryo, the same thing tó ń jẹ́ embryo nínú incubator, embryo náà ló sì máa jẹ́ nínú tube. Á wá gbéra padà, á bọ́ sínú womb. Ìjọ́ tó bá bọ́ sínú womb báyìí, obìnrin yẹn á rí ẹ̀jẹ̀ ní pint, á ní, "Ah ah, mo ẹ̀ṣẹ̀ parí nǹkan oṣù mi ni." Menstruation yẹn ò ní continue bẹ́ẹ̀, ṣùgbọ́n èyẹn ni pé ọmọ ti kìdí bèbè, ọmọ ti ṣègbéyàwó pẹ̀lú womb, wọ́n ti marry ara wọn. Ó wá kókó máa rí àwọn funny funny signs. The same way, ní ìjọ́ tán bá ti gbé ọmọ yẹn nínú fertilization infant incubator, tán transfer ẹ̀ sínú womb ọmọbìnrin, àárín ọ̀sẹ̀ 2, tó bá jẹ́ pé ó succeed, á tún rí ẹ̀jẹ̀ ní pint ẹ̀, torí the same way tí tube tó dúró fún incubator yẹn tó fi dá ọmọ padà, òun làwa náà. Womb ò mọ̀ bóyá incubator ló ṣiṣẹ́ o.
Òun kò gbà wọlé ní tiẹ̀.
Bó bá dẹ̀ jẹ́ pé incubator, tó bá dẹ̀ jẹ́ pé tube ló ṣiṣẹ́ náà, the same way tí womb ò mọ̀ that company, that department tó ṣe fertilization, it may be tube or you can bypass the tube because you don't have luxury of time anymore and you don't want this marriage to break. The incubator will stand as your tube and wọ́n á wá tẹ̀ transfer. Bó bá wá jẹ́ pé tube wa tó transfer ọmọ dà sínú okùn, tó bá máa implant láàrin ọ̀sẹ̀ 2 náà ni tóbìnrin máa rí i pé à ẹ̀jẹ̀ òun rí ẹ̀ inú abẹ́ inú dùn. Bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ pé wọ́n transfer ọmọ. Ọmọ yẹn, ara ìyá rẹ̀ ni ó ti mọ́ gba gbogbo èròjà, gbogbo àǹfààní, gbogbo àwọn àmúyẹ àti àmúyangàn. Kódà èkejì ọmọ, ẹ jẹ́ ká sọ pé ògiri inú ìyá rèé o, èkejì ọmọ wa ó máa dẹnu dé báyìí bí ìgbà tí ìgbín tó dẹnu dógiri. Èkejì ọmọ tó dẹnu dé yẹn, ó wá ní okùn kan tá à ń pè ní cord. Ìyẹn ló máa wá so papọ̀ mọ́ ìdodo ọmọ báyìí. So bọ́n bí ọmọ yẹn ṣe ń gba gbogbo àǹfààní ìyá rẹ̀ láti fi mọ́ dàgbà, ara ìyá rẹ̀ náà ní ti ń gbà. Kódà bó sì jẹ́ pé inú tube náà ló ti lọ dọmọ, bí ó ṣe gbà lára ìyá rẹ̀ náà nù. Ìyá rẹ̀ ó sì ru oyún ọ̀hún tó jẹ́ pé àtọ̀ ọkọ rẹ̀, ẹyin tiẹ̀. Ṣùgbọ́n tó kàn ṣẹlẹ̀ ní mobilization wípé mò ń lọ Port Harcourt, ó dẹ̀ a dẹ̀ ní meeting ní 4 p.m. Mi ìdẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé ẹ jẹ́ ká gbà pé wákàtí 9 nípàdé ọ̀hún. Mo wá rò pé mo lè lo bike tí n bá kúrò nílé láti jẹta, kí n lo ọ̀kadà, màá débẹ̀, màá meet up. Ẹ tí n bá lo power bike, mo lè kúrò nílé láti bíi àárọ̀. Tí n bá fẹ́ lo mọ́tò, mo lè kúrò nílé láti alẹ́ àná. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mi ìráyè títí tó fi kù 45 minutes báyìí, màá wá gbé ara mi wọnú jet tàbí wọnú aeroplane. Èmi gangan Bọ́sẹ̀dé náà ní sì sọ̀kalẹ̀ ní pápákọ̀ òfurufú. Ńgbà kò wá sí pé káwọn máa gba ẹ̀jẹ̀ mi wò, káwọn máa yẹ̀ wò pé sọ́ọ̀ṣì remain Bọ́sẹ̀, sọ́ọ̀ṣì remain, it's still me. Kò nílò ọmọ tí a bá wá fi IVF bí ení nìyẹn o. Ohun tí mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni pé that IVF is just your own way of making it up for yourself and for some other factors like the two blockages, age factors, ọjọ́ orí and all that and some other factors ló máa mú ká pinnu pé a fẹ́ ṣe, kò sì yí ọmọ wa padà. Then ká pinnu láti gbàgbọ́ nínú Ara wa èní nìyẹn. Kejì, ká má gba gbogbo ọ̀rọ̀ gbọ́ láti ọ̀dọ̀ àwọn olórí ẹ̀sìn, torí pé àwọn náà, ó dàbíi pé kí gbàtà wà lọ́mọ kékeré, táwọn òbí wa bá ra bàtà tí ń taná fún wa, àwọn ọ̀rẹ́ wa tí màmá wọn ò rówó ra bàtà tí ń taná fún wọn, tí a máa rìn báyìí tí ó mọ taná wá ní bàtà tí ń taná ò dáa. Àwa náà bá délé wa ni mọ́ mi wọ bàtà tí ń taná mọ́. Bàtà onírọ́bà, ẹ máa wọn bàtà onírọ́bà kan báyìí tán tó ń ṣèṣe ni làwọn ọ̀rẹ́ mi sọ pé ó dáa, nítorí pé àwọn people yìí, wọ́n ń ṣe nǹkan tí àwọn ní lecture wọ́n ní. Not all the olórí ẹ̀sìn o, like 30 or 40% or 50% of them ń ló máa ṣe IVF tán, á padà wá, á wá sọ pé natural conception ni òun gba iṣẹ́ ìyanu. So àìsọ gbogbo òótọ́ ló mú kí àwọn èèyàn míì kán sì máa ní ìdádúró lọ nínú ìgbéyàwó.
Ọ̀rọ̀ náà lè ti gbọ́ láti ẹnu dókítà wa, Dókítà Olúṣọlá. Ó ti jẹ́ kó yé wa wípé, kódà wọ́n ti fi yé wa wípé tí ilé ọmọ obìnrin, ibi tó jẹ́ pé ó máa ń jẹ́ kí ooru mú ẹyin dáadáa kó tó di kó máa lọ sí àpò ilé ọmọ, tí ò bá ṣiṣẹ́ mọ́, a lè lo IVF, pé ká gba ọ̀tọ̀ ọkọ, ká sì mú ẹyin ìyàwó, ká mú wọn papọ̀ sójú kan. Tó bá ti wá di pé ó ti di embryo, tó di pé ó ti di ọmọ, kò ṣe pé bí ọmọ gbígbí ta ti gbé sọ́wọ́ o, ṣùgbọ́n a lè sọ pé kinní yìí yóò di ọmọ, á wàá gbé, á gbé sínú ilé ọmọ obìnrin gangan láti má fi àkókò kankan ṣòfò. Ẹ rí pé ìròyìn ńlá náà ti lélẹ̀ lórí ètò Ìdílé Aláyọ̀. Ẹ ní láti kọ aya, ẹ sì ní láti kọ ọkọ. Nǹkan tẹ̀sí ní ṣe náà ni pé kẹ́ ẹ lọ ṣe IVF. Wọ́n sì ti yànnà náà fún wa dáadáa. Ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo ìlànà tí wọ́n ti kà sílẹ̀ fún wa láti jẹ́ pé káwa náà ká gbọ́mọ tiwa jó. Ọmọ yóò ní kú, ọmọ tiwa náà ní kú o. Ó wá dọjọ́ mi wọn ọjọ́ rẹ̀ lórí ètò. Dókítà, bá mi dágbére fún àwọn olólùfẹ́.
Ẹ ṣeun olóòtú. Tó Ọlọ́run ó tún jẹ́ ká pàdé láyọ̀ o. Ẹ kú etí ìgbọ́, Ọlọ́run ó jẹ́ kí tiwa ó máa gbọ́ rè.
Ó dìgbà kan náà lórí ètò.